Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara tí ó tún jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Sẹ́nitọ̀ Bukola Saraki, ó mà ti tú àṣírí lórí awuyewuye tó ti ń lọ tipẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó dalẹ̀ àti pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fìyà òṣèlú jẹ lásìkò tó fi wà ní ipò ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà làbújá. Ṣùgbọ́n tí Sẹ́nitọ̀ Bukola Saraki tó ti jẹ́ kó di mímọ̀ o wípé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o, àti pé Tinubu ò lọ́wọ́ sí gbogbo ìjìyà òṣèlú tóun jẹ ní nǹkan bíi ọdún 10 sí ẹ̀yìn náà. Ẹ rántí wípé yàtọ̀ sí wípé Sẹ́nitọ̀ Bukola Saraki ó ṣe gómìnà ìpínlẹ̀ Kwara fódìdí ọdún 8, níṣe ni ó tún di igbákẹta ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2015 nígbà tó di ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá ní àsìkò tí olóògbé Muhammadu Buhari tó ṣẹ̀ṣẹ̀ gbàjọba lọ́dún 2015. Ṣùgbọ́n bí Sẹ́nitọ̀ Bukola Saraki bó ṣe di ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, wàhálà ńlá ló mà já, nítorí pé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tó wà nígbà náà wọn fọwọ́ sí kí Saraki kó di ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà o. Eléyìí ló sì jẹ́ kí òun àti iléeṣẹ́ ààrẹ kí wọ́n jọ máa takàngbọ̀n, kí wọ́n jọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà, kí wọ́n sì jọ máa gbógun tira wọn. Ṣùgbọ́n tó jẹ́ pé títí tí Bukola Saraki tó fi parí sáà ọdún 4 ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, bó ṣe ń lọ ilé ẹjọ́ lénìí ni ó fi ojú winá wàhálà lóríṣiríṣi pé wọ́n fẹ́ yọ kúrò ní ipò ẹ̀. Ṣá o, ìròyìn tó ti ń lọ tipẹ́ títí di àsìkò yìí ni pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olóyè inú ẹgbẹ́ òṣèlú APC nígbà náà ló wà lẹ́yìn bí wọ́n ṣe ń dààmú Saraki tí wọ́n fẹ́ yọ ọ́ nípò. Ẹ rántí pé ẹni tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ kó di ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá ńgbà náà ní Sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan. Bẹ́ẹ̀ nínú ìròyìn tó jáde wípé nítorí pé Saraki ní ò jẹ́ kí Tinubu kó ṣe igbákejì Buhari, nítorí pé mùsùlùmí làwọn méjèèjì, wọn ní Tinubu fi ṣèlérí tó fi búra pé lójú ayé òun kọ́ ni Saraki náà yóò fi di ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, tí wọ́n sì ní nítorí eléyìí ní Tinubu ni ló fi wà lẹ́yìn gbogbo ilé ẹjọ́ tí wọ́n ń gbé Saraki lọ, àti bí wọ́n tún ṣe fẹ̀sùn kàn wípé àwọn adigunjalè kan tí wọ́n fi ẹ̀mí àti ọ̀pọ̀ dúkìá ṣòfò ní ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara lọ́dún díẹ̀ sẹ́yìn pé Saraki ń bàbá àṣàlẹ̀ wọn, tí Saraki tó sì ṣẹ̀ṣẹ̀ fèsì sí gbogbo ẹ̀sùn yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe fún un lórí tẹlifíṣàn Channels TV lọ́jọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní Saraki tó tún máa ń pè ní say leader ní ìpínlẹ̀ Kwara ni ló jẹ́ kó di mọ̀ pé Tinubu kò lọ́wọ́ sí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sóhun o. Ó ní ìjọba Buhari ni ló fi ayé ní òun lára. Bẹ́ẹ̀ ló tú àṣírí pé ìdí tí ìjọba Buhari tó fi gbógun tòun nígbà náà kò ní nítorí pé òun kò ṣe nǹkan tí wọ́n fẹ́, tó jẹ́ pé taráàlú lòun ṣe, tó sì jẹ́ kó di mọ̀ pé kẹ́nikẹ́ni kó má ṣe máa fi ẹ̀sùn kan Tinubu o, ipò òun ló fìyà jẹ òun nígbà náà, nítorí pé Tinubu ò láṣẹ, kò sì lẹ́nu nínú ìjọba Buhari gẹ́gẹ́ báwọn èèyàn ṣe rò nígbà náà.